Ṣàmùsídìní o, àfọ̀bàjẹ́ òun ló kàn o, NUT chairman òun ló lè ṣe.
Oníṣun ló níyàn, màrìwò ló lọ̀gbọ́n mọ̀, ọlọ́kà ló nígbàkọ̀, àyàn ló mọ̀rà tí yóò fi kọ̀ǹgọ́ ọwọ́ ẹ̀dá. Comrade Abdullahi Shamsideen aka Afọbajẹ ní igbá tuntun igbá tí ń ṣe baálẹ̀ agbọ́nmi tó jáde gẹ́gẹ́ bí NUT chairman ní Ògùn Waterside 2025. Bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá gbàgbé, òṣìṣẹ́ olùkọ́ Waterside ní Afọbajẹ tí òjò ti ń pagún bọ̀ nínú iṣẹ́ olùkọ́ láti bí ọdún 15 sẹ́yìn. Ó mọ àyídé àyídà nínú à ń ṣèjọba, pàápàá jùlọ ohun tí NUT fẹ́. Ìdí nìyí ló fi jẹ́ kí a dìbò yàn án lóyè gẹ́gẹ́ bí NUT chairman in Ògùn Waterside. As you all know our motto, service and justice, Comrade Abdullahi Shamsideen aka Afọbajẹ òní fi gbẹ́kan bọ̀kan nínú. Gbogbo ẹ̀yin teachers in Ògùn Waterside, Comrade Sumola alága ìgbani, Afọbajẹ gbóòórùn rẹ̀ nígbà tó fẹ́ wọṣẹ́ ìjọba. Comrade Balógun Mujaidu, Afọbajẹ wà ńbẹ̀ nígbà tó ń ṣèjọba. Comrade Tijani Yashawu náà ń kọ́, Afọbajẹ náà wà ńbẹ̀ nígbà tó ń ṣalága. Comrade Bello Olúwakẹ́mi, Afọbajẹ bá a ṣèjọba tó fi dórí Comrade Ibrahim tó ń ṣe ìjọba lọ́wọ́lọ́wọ́. Afọbajẹ remain ló yà sí gbogbo wọn. 2025 yìí, ẹgbẹ́ kìíní yìí wá, Comrade Abdullahi Shamsideen Adébọ̀wálé Afọbajẹ ló kàn. Teachers are great, no controversy. In Soweto, in Africa, in Africa, Soweto. Aluta continua, Victoria Sata. Àní 2025 NUT chairman in Ògùn Waterside, Comrade Abdullahi Shamsideen Adébọ̀wálé Afọbajẹ lẹ́jẹ́ ó ṣe é. Ọmọ abàjù lóde omi ni, ọmọ abàjù kíní ọ̀tá ó bàjẹ́. Adétọ́ iná bí baba ńlá kú baba wọn o. Ọmọ alẹ́márọ̀ ni ìyá rẹ̀, ọmọ ìjà ọ̀dọ́là ní ìlú Ìtàlẹ̀, ọmọ apẹ̀rẹ̀sì ní ìlú ìṣe ọjà owó ọjà ọmọ. Vote Comrade Abdullahi Shamsideen Adébọ̀wálé aka Afọbajẹ as the NUT chairman in Ògùn Waterside 2025. Tolúwa làṣẹ, èèyàn yóò lò. Èyí náà, ẹ gbìyànjú kí ẹ darapọ̀ mọ́ àwọn èèyàn tí Olúwa yóò lò láti jẹ́ kí Afọbajẹ ó dalága àwọn NUT ní Ògùn Waterside.